Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Báríkà Jumat ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá lónìí lórí jọ Friday. Adéjọkẹ́ Bákàrè ló wà lórí ètò lónìí lẹ́nu ìjọ Friday. Ẹ̀ ṣé àkọ́kọ́ kì í ṣe àkọ́kọ́ o, nítorí pé gbogbo ọ̀sẹ̀ tó kọjá ó ṣẹ̀ṣẹ̀ wà lára wa náà, ẹ̀ṣẹ̀ bọ́ sínú oṣù tuntun àti wá wà nínú ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ọ̀sẹ̀ tó jẹ́ pé òun ló pé nínú oṣù kẹta tá a bọ́ sí Monday, àparí ẹ̀ Monday to Sunday ni, kì í ṣe pamọ́ ní àárín ọ̀sẹ̀. Ẹ̀ báwo wá ní gbogbo ẹ̀ láti gbàtà ti bọ́ sínú oṣù yìí? Ó dá mi lójú pé kò tí kọjá faradà ní gbogbo ibi tẹ́ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Àná máa ń sọ gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò ìgbòjọ Friday pé thank God is Friday, thank God o, nítorí pé ṣe rí àwọn òròyìn tí kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí yìí, ẹ̀gẹ́ bẹ́ẹ̀ pa wọ́n gbégélé ayọ̀ ní gbogbo ìgbà, ṣùgbọ́n ibi tá a ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní òpin ọ̀sẹ̀ yìí, ayẹyẹ yẹn ti bẹ̀rẹ̀ láti àná nítorí wọ́n ti ti àwọn òpópónà kan ní ti kíni, ní ti ọba wa tí a fẹ́ fi jẹ báyìí, ìyẹn Ọba Dr. Lékan Balógun Ali Okunmade II. Bó tẹ̀ jẹ́ pé òní gangan ni pọ̀pọ̀ ṣiṣẹ́ máa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lójúkọ, ó ti wà látìgbà tí ọba àná ti wàjà títí di àgbọ̀ngbà tó wá di pé a fẹ́ ṣe wẹ̀jẹwẹ̀mu ayẹyẹ ẹ̀ báyìí. Ẹni gangan lójú kò, ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ látàná. Wọ́n ti fi tó wa létí àwọn ibi tó yẹ ká rìn sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọ̀nà tó bá yẹ pé tààràtà ló lọ sí Mapo Hall. Wọ́n ní pé ká rọra ṣe àpá àwọn ìdípọ̀ ìdípọ̀, Ìdí Arere, Ìdí Òbí, Ìdí Ìgbà, Ìdí Ìkan, Bẹ̀rẹ̀, Òjé, gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti sọ fún wa àyẹn Ọ̀yọ́ Road Transport Management Agency, àwọn sọ fún wa pé àwọn ibi tó yẹ ká rìn sí kí ká lè fàyè lẹ̀ fún gbogbo àwa àlejò, torí mo ń ṣe ọmọ ìlú Ìbàdàn, tí ó bá yẹ pé a fẹ́ darapọ̀ níbi ayẹyẹ ìfinijoyè yìí, tàbí ẹ pé ẹ̀yin tó yẹ pé bóyá ẹ kàn fẹ́ rí i pé èmi náà gbọ́dọ̀ rí bí àgùnfẹ́ àwọn kábíyèsí gan láti jọ ọjọ́ ìgbà tá a jọ jẹ́ sẹ́nétọ̀ ni, tí òun pẹ̀lú bàbá mi jẹ́ sẹ́nétọ̀ ló ti mo ti rí wọn gbẹ̀yìn, mo fẹ́ rí bẹ́ẹ̀, mo fẹ́ débẹ̀ gangan lẹ́nìí bẹ́ẹ̀ tẹ̀ kì í ṣàlejò, ṣùgbọ́n ní ti tó fẹ́ ṣe báyìí àlejò nìyí. Wọ́n ti sọ àwọn ọ̀nà tá a lè rìn sí ní ọ̀nà tó lè ní ká rìn sí náà. Mo mọ̀ pé àwọn tó jẹ́ ọmọ ìlú Ìbàdàn, ojúlówó ọmọ ìlú Ìbàdàn, tàbí tó pé wọ́n ń gbé níbẹ̀, tàbí bóyá lọ ká wọ́n ti kàwé ńbẹ̀, gbogbo òrèkóòrè náà máa ń lọ, wọ́n máa ń wojú ọ̀nà tí wọ́n ní kán rìn sí. Ara àwọn òpópónà tí wọ́n ní pé kí wọ́n fi kán yẹ̀ kúrò ńbẹ̀, kán má dára lé gbogbo ọ̀nà yẹn, wọ́n ti yànnà náà sínú àwọn ìròyìn fún wa lọ́lọ́kùn òjọ̀kan. Àwọn á ní pé tó máa fi di ọ̀la, aago 12 ọ̀la Sátidé, wọ́n máa ṣí àwọn ọ̀nà yìí sílẹ̀. Wọ́n kàn ní kẹ́ fara dà, wọ́n ní kẹ́ jọ̀ọ́ kẹ́ fara dà, kẹ́ wọ́n bínú, nítorí bàbá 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 ọ̀nà fẹ́ fi joyè báyìí. Nítorí wọ́n sì pé weekend yìí party party ni, torí lẹ́yìn tí a bá kúrò n'Ìbàdàn léèní báyìí, tí a bá ti kúrò lórí ètò mọ́ lọ Ìbàdàn, tí a bá ti kúrò láti Ìbàdàn, màá jábọ̀ fún yín lọ́jọ́ ajé, torí tí n bá lọ àwọn ìjábọ̀ yìí ò ní lẹ́kùn ní kún rẹ́rẹ́. Lẹ́yìn tí n bá dé padà sékòó, màá tó máa èmi gan lọ sí ibi wẹ̀jẹwẹ̀mu gan tèmi gan lọ ibi ìgbéyàwó ni, ó ti yé yín, kò sí ni máa wà ń bẹ̀. Lẹ́yìn tó tún dà bẹ́ẹ̀, ó ní pé ìgbéyàwó tó ń pè ní royal marriage, ọba ó fẹ́ fẹ́ ọmọ ọba. Ẹ̀jẹ̀ pé ọba náà nítorí ọmọ ọba obìnrin náà lè di ọba, ẹ̀ ó dáa ká pè ní king versus queen, ọba ọkùnrin fẹ́ fẹ́ ọba obìnrin. Ibo là ń lọ? Olúwo wa náà tún ní o, Wọ́n lọ sí, wọ́n fẹ́ lọ di àna, àbí wọ́n tẹ̀ ti di àna ni nígbà wọn ti dájọ́ ìyàwó sọ́nà báyìí, wọ́n ti di àna. Kí ni wọ́n wá di àna ọba Emir àti ìlú Kánò? Wọ́n lọ di àna torí wọ́n fẹ́ ọmọ ọba abẹ, kì í ṣe tó wà lórí oyè gangan, tó jẹ́ ní ìzẹ̀ ní ẹni tí Olúwo fẹ́ lọ fẹ́. Wọ́n á béèrè béèrè kẹ́dàkùn torí Ọlọ́run, ọmọ ọdún mélòó lọmọ tó fẹ́ fẹ́ kábíyèsí Olúwo yìí? Ṣẹlẹ̀ àwọn ọmọ ọ̀sìn gan, ó dà pé ibi tó bá tutù báyìí náà ń bá sí yìí tẹ́ ṣe kó rọ̀ fún ẹ̀ tí wọ́n náà pa ọmọ ọba náà kúkú ni ọwájà Haúsá, nítorí túmọ̀ sí pé èmi fẹ́ pè ní ìgbéyàwó láàárín ìlà oòrùn àti òkè ọya. Ó ti yé yín. Wọ́n fẹ́ pè báyìí tá a bá ṣe máa sọ pé Ọ̀yọ́ lọ́kọ Ẹ̀gbá àbí Ìbàdàn lọ́kọ Ìjẹ̀bú. Wọ́n fẹ́ pè báyìí pé Ìwó lọ́kọ Kánò. Ó ti yé yín, Ìwó ni ọkọ Kánò. Ìyẹn tó pé ó ti dàlá tó ti di àna ara wọn nìyẹn. Tó wá dùn mọ́ mi bẹ́ẹ̀ ni pé, tó dùn mọ́ mi nínú níbẹ̀ ni pé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn nǹkan kan wà tí àjẹkù dí wa lọ́wọ́. Ara ẹ̀ náà ni pé ṣe àkọ́kọ́ wọn sọ pé Haúsá ni ò lè fẹ́, Yorùbá ni ò lè fẹ́, Ìgbò ni ò lè fẹ́, Fúlàní ni ò lè fẹ́. Ní ìta ti wà yìí ń sìn, Ìwó Yorùbá pọ́nbélé ó fẹ́ lọ fẹ́ Fúlàní, mi sọ pé Fúlàní, ó fẹ́ lọ fẹ́ wọn ní Kánò, ó fẹ́ lọ fẹ́ ọmọọba Kánò lọ́hùn. Gbogbo àti bá wù kàn jẹ́ báyìí, mi fẹ́ jẹ́ orí Instagram àti gba lẹ́tà tẹ́lẹ̀ náà, wọ́n tún wá gbé sórí Instagram. Ṣé nígbà tá a bá lọ ṣe kínní, àwa fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn lórí ẹ̀ bó ṣe lọ, àwa fún ilẹ̀kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Ọmọbìnrin rẹwà gan-an, mọ̀ pé mo yẹ ń sọ àwọn kan tí ń sáré lọ sórí Instagram page yìí, ọba Olúwo báyìí pé ah, mo fẹ́ lọ wo bó ṣe rí. Ọmọbìnrin rẹwà, ó yẹ kẹ́ ẹ mọ̀ bó ṣe rí. Kábíyèsí mójú lọ ọjà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àti wáyé lè tí ìyàwó bá ti dé sọ́dọ̀ wa ní Ìwó ń bí ẹ, tó bá ṣe é ṣe, á lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìyẹn tó bá gbọ́ Yorùbá, eléyìí tí a lè fòyìnbó wa lẹ́nu wò. Ó yẹ pé òyìnbó náà ló fẹ́ sọ, a lọ wá lẹ́nu wò, báwo ló ṣe rí, báwo náà ṣe bẹ̀rẹ̀, kí ló bá dé, kí ló ṣe, báwo ló ṣe ń fìlà, báwo làwọn bá ṣe gbà lálejò sí ní ọ̀dọ̀ wa níbí. Ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni láṣẹ Èdùmàrè. Ẹ wo ìyá mọ́rí pẹ́kípẹ́kí, ìyẹn fún bàbá wa Olúbàdàn ti ìlú Ìbàdàn. Nígbà tí wọ́n ti débẹ̀ báyìí, àpèrè náà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ó tún máa tóbi, ó tún máa fẹ̀, ó tún máa gbòòrò, ó tún máa níyì ju bó ṣe wà látẹ̀yìn wá lọ. Ní ìtàn débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, bàbá àárín yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀ wọ́n ní ìrùkẹ̀rẹ̀ yín báyìí adòkìnní ẹ̀ṣin ọba àjẹkúpẹ́. Àárín ìjùbá lẹ́yìn tí ẹni káfí yára wa sí. Ẹ má gbàgbé o, ẹ̀yin ẹlẹ́sìn wa mùsùlùmí, ẹ má nítorí wọ̀jẹ̀wẹ̀mú tó wà ń bàdàn ẹ̀ ní lọ jùmátì, àyè ẹ lọ jùmátì o. Àwa Kìrìsìtẹ́nì tá a wà nú àwẹ̀, ẹ má gbàgbé, pápápá ní kẹ́ ẹ ṣe tẹ oúnjẹ tẹ fẹ́ jẹ ńbẹ, ẹgbẹ́ tó bá gbé fún ẹgbẹ́ lọlé, ẹ fi ṣe tékèwé, ẹ fi ṣe túkèwé, bá ṣe máa ń fọ̀rọ̀ wá ṣe yẹ̀yẹ́, ẹ fi ṣe túkèwé, wọ́n á fún ní páàkì, ẹgbẹ́ páàkì yẹn lọlé. Ẹ má tọ́jú pé ẹ ń jọba, ẹ wá fáwọ̀ ẹ lẹ̀, ẹ wá di pé kínní, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, ká lọ́wọ́ nǹkan tán ni fún wa lọ́hùn. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọlọ́run tẹ̀bẹ́ mi ṣe báyìí, mi ò ní wọ ọkọ̀ ojú irin lọ sí ìlú Ìbàdàn. Ìdí ni pé nígbà tó ọkọ̀ ojú irin tó ti di nǹkan tẹ́pọ̀ ń tán lẹ́nu ẹ̀ láàárín Èkó síbàdàn, ọkọ̀ ojú irin táwọn kan wọ̀ tán ní pé ó ní àbó ẹ pé jù, kíní kan pé jù, náà bá wọ ọkọ̀ ojú irin láti Èkó, wọ́n lọ, wọ́n tán lọ sí mọ́tò bá ọkọ̀ ojú irin bá dákú. Kí ló dákú sí o? Kí ló fà á? Ṣé ń jẹ́ wáyà já ni àbí kí náà tún pè náà? Kí ló tún máa fà á tí mọ́tò fi ń dákú náà? Àkóso pé bóyá àlè pé táyà ẹ̀, sọ pé táyà ẹ̀ fọ́, ọkọ̀ ojú irin ni irin táyà orí irin náà ló tún rìn kọjá. Nígbà máa bá lọ bá wọn ní pé "We are sorry to say, we are sorry to announce, please bear with us." Ẹnikẹ́ni ní sùúrù o, kẹfọ́radà fáwọn, epo ló tán nínú ọkọ̀ ojú irin. Hey, a sọ lórí ètò eré pé iye tán wọ ọkọ̀ ojú irin láti Èkó lọ sí Ìbàdàn kì í ṣe owó kékeré o. Kí náà wá ń wò tẹ́pọ̀ fi tán nínú ẹ̀? Àbí torí ọ̀rọ̀ owó epo tí epo tó gara yìí náà ni, àbí tó lọ sókè?
Wọ́n yẹ pé àwọn ilé epo, àwọn iléeṣẹ́ ọkọ̀ ojú irin, àwọn náà tún gbìyànjú báyìí láti pọ́n fẹ́ fowó kún owó ìrìnnà. Torí a ti gbọ́ gẹ́gẹ́ bí ìròyìn tó hàn tó ń kàn sí wa tá à ń gbọ́ lọ́tún lọ́sì, dísù báyìí wọ́n ń tà jálá kan 1 litre, ó wà láàárín 400 to 750 anyhow. Ó dáa náà dísù. Mo tẹ̀ bẹ̀rẹ̀ láwọ̀ kan lára àwọn tí àjọ wà nílẹ̀ àgọ́dọ̀ nígbà tá a jọ ń ṣiṣẹ́ àǹkọ́ líìgì ká tó bẹ̀rẹ̀, ká tó bọ́ sí orí afẹ́fẹ́. Mo ní èló náà ń ta, èló lẹ́gbẹ́ tó ń ta dísù? Ní ₦300. Mo ní ẹ̀ ó dáa náà. Nínú ìròyìn mo gbọ́ nínú ìròyìn lánàá nínú ètò kan tó ṣe lé ẹ̀rọ amóhùnmáwòrán kan, ọ̀gbẹ́ni kan pè láti ìpínlẹ̀ Calabar sórí ètò náà. Ó ní ní Calabar ₦350 làwọn ń ra jálá pẹtiró 1 litre, nítorí pé a ti gbọ́ látẹnu mínísítà wa báyìí for state, ó ní pé lọ́wọ́lọ́wọ́ a ní 1.9 billion àbí mílíọ̀nù ló pè ní, kò tí ẹ̀ yé mi mọ́, bóyá bílíọ̀nù bóyá mílíọ̀nù litres of petrol nílẹ̀ fún 32 days. Ẹ gbọ́, àwọn kan wá ń yọ̀. Mo ní irú ayọ̀ wo ló wà nù yẹn báyìí? Ẹ dákun torí Ọlọ́run. Ara ayọ̀ tó 32 days náà nípa fi nílẹ̀, ṣé lẹ́yìn 32 days a máa tún padà sórí kòtò kò ká kò rán ni? Ó dáa náà, mínísítà wa, nǹkan ní ká finú tán yín ká gbà yín gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn tó ń darí wa àti sọ ọ́ pé wọn ò mọ nǹkan tó kàn, nǹkan tó bá kàn ti rí bó bá ṣe wá sórí tébù náà ṣe ń ṣiṣẹ́. Wọn ò ní ètò pé nǹkan báyìí náà fẹ́ ṣe lọ́jọ́ ọ̀la, torí pé nǹkan tá a rí tán yí àwọn tó ń sọ pé àwọn ń ṣe tí gbogbo ń gbé tó ń gbélù tó ń gbàgà tó ń to chíà tó ń tọkọ lọ bí wípé wọ́n ṣe, wọn ò tí ì ṣe nǹkan kan gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ lẹ́nu aráàlú tẹ́yìn náà sì ń rí tèmi náà ń rí. Nígbà tí mo bá ní mò ń lọ Ìbàdàn kó lè yá mi, kí n má bàa kó sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, kí n má bàa bọ́ sọ́wọ́ àwọn kí náà tún pè náà, kí n má bọ́ sí súnkẹrẹ pàkẹrẹ ojú pópó àbí nǹkan kan ni mo fi lọ́wọ́ kojú irin ipe tààràtà kó tó pé wákàtí kan mo ti dé ibi tí mò ń lọ. Náà bá dá wọn dúró sínú igbó fún wákàtí 2. Àgbà tán gbé epo dé ni wọ́n yẹ tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Àgbẹ̀ káyọ̀pẹ́ tó fẹ́ lọ ṣe interview nìbàdàn tàbí kọ́ pé agbóhùnsáfẹ́fẹ́ bíi tèmi tó ní àjẹ́ ǹtẹ̀wọ́ ọkọ̀ ojú irin lọ kí n lè bóyá aago 9 ló fẹ́ ṣe ètò, ọkọ̀ ojú irin gbéra lẹ́kọ̀ọ́ láago 6, ńgbà tó dé dájọ́ ó dákú síbẹ̀, aago 9 ti kọjá kán tó kúrò ńbẹ̀ gan. Ńgbà máa débẹ̀ iléeṣẹ́ yẹn máa play orin lọ wípé ẹni tó fẹ́ ṣètò ààrẹ mọ̀pá ọ̀nà àti pè wọ́n ìpè nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè. Agara tá à ń dá àwọn aráàlú ó ti ń pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Owó kékeré náà dẹ̀kọ́ náà san láti wọ ọkọ̀ ojú irin lọ sí ìlú Ìbàdàn kó tó di pé kẹ́ ẹ̀ wo ṣé mítà epo ọkọ̀ ojú irin kò ṣiṣẹ́ ni tán fi ń wo fuel gauge, ṣé kò ṣiṣẹ́ lẹ̀ fi mọ̀ pé epo tó wà nù kínní ò lè gbé wa dé Ìbàdàn nìyẹn kan. Ẹjọ́ ta ni, ẹ̀bí ta ni? Ṣé station manager ni àbẹ́ni tí àbí àwọn crew tó wà ń bẹ̀, àbí kí lóyún ń pè náà, facility, àbí kí ló ń pè ẹ̀tọ́ ẹ̀pọ̀n ló wà ń charge, ló wà ń di pé kán rẹ̀ po sí àbí kán fi po sí? Ṣé ìyẹn ni ẹjọ́ ta ni ta la máa rí bá wí nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Gbogbo wọn náà ni wọ́n kàn sọ sórí ẹ̀rọ kìnínní náà ni tá a máa gbọ́, a máa gbọ́ wọn sí àlégbọ̀n kankan tó tẹ̀yìn. Kò sẹ́ni tó máa mú pé ẹ ṣe dáadáa, kò sẹ́ni tó máa pàdánù iṣẹ́, kò sẹ́ni tó máa gba query, àní pé pàdánù iṣẹ́, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ bó yẹ kán ṣe é tó fà á nìyẹn. Tó ká má torí àwíjàre wa torí atótónu wa kí tó tán lẹ́nu, ẹ jẹ́ ká lọ sí ti ètò tó ṣẹlẹ̀ tó tún dà bẹ́ẹ̀ náà ní ìròyìn tó tún hàn dé tá a tún gbọ́ káàkiri. A ti ń gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n lánàá ló wá di fàákàjà gidi láàrin kínní National Union of Road Transport Workers, NURTW, national àti state. Wọ́n sọ̀rọ̀, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọ́n ní pé Musiliu Akínsànyà tó jẹ́ alága chairman ti ìpínlẹ̀ Èkó, chapter ti ìpínlẹ̀ Èkó, wọ́n ní pé àwọn dá dúró lẹ́nu iṣẹ́. Ìdí tó fi wá dá dúró, wọ́n ní insubordination ó wà lára ẹ̀. Wọ́n sọ pé ó ń gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé ó lè kó ìpalára bá ètò ìlànà gẹ́gẹ́ bí òfin wọn tó ṣe là kalẹ̀. Wọ́n ní pé ó ń mú ìpalára bá tó yẹ pé ó lè jẹ́ kí ó lè dá yánpọnyánrin sílẹ̀ ní ibi tí wọ́n bá wà.
Nígbà tí wọ́n máa fi inú lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí i wípé nígbà tí wọ́n kọ́ fi ìwé wá wí tẹnu ẹ̀, ìyẹn query tán kọ́kọ́ fún un, wọ́n ní èsì tó dá padà kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n wá fún un ní ìmíì wípé kó ṣàlàyé ìdí tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yí ó kọ̀ tí ò dá wọn lóhùn, ó bá di pé kinní kan, igbá kan, àwò kan, àwọn náà bá ní gba ìwé kúrò lórí àga àléfà tó wà, kó wá kó gbogbo nǹkan tó jẹ́ ohun èlò tó ń fún ẹ gẹ́gẹ́ bí alága tìpínlẹ̀ Èkó, kò lé sẹ́kítírì lọ́wọ́ àbí gbákejì ẹ̀ àbí gbákejì sẹ́kítírì kan máa ṣiṣẹ́ lọ. Nígbà tí ẹni tó fi ọ̀rọ̀ tó wà lẹ́nu jẹ́ general secretary wọn, akọ̀wé ẹgbẹ́ wọn ní national body, ìyẹn Kabiru Yao, òun ló sọ ọ̀rọ̀ yìí jáde. Ó wá fìdí ẹ̀ múlẹ̀ gbèsè táwọn gbé pé lábẹ́ òfin tí ó dá ẹgbẹ́ NURT sílẹ̀, ó quote article 42 section 5 subsection 1, 2, 3, 4 and 5 and 8. Ah, náà fi gba lẹ́sẹ̀ tán, gbogbo ẹ̀ náà fi kó lẹ́sẹ̀ pé ìdí nì ìpè kó kúrò ní ibi tí ó jókòó sí lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kí ẹlòmíín wọbẹ̀ mọ́. Ká tó wí ká tó fọ̀ báyìí, wọn náà bá jáde, ó ní pé àwọn ti kúrò lábẹ́ NU Lagos State Chapter NURT, kò ní nǹkan kan ṣe pẹ̀lú national body mọ́. Ṣe ni pé nǹkan nǹkan bá nǹkan bọ̀, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun alárí ẹ̀rẹ̀ tí ń gbọ́ngbà kan rí i pé ilé àwọn ìpínlẹ̀ Èkó wọ́n ń gbìyànjú láti dá Lagos State Transportation Parks and Committee tó máa dàbí pé iléeṣẹ́ kan tó máa máa mójútó iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀, ìyẹn transportation parks, garages, ọ̀nà máa dá sílẹ̀ pé alága NURT ìpínlẹ̀ Èkó òun náà máa fi ṣe olórí. Ṣé wàá ti rí i pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́? Nígbà tó ń gbégbèsè tá a ti ń gbọ́ á ní pé kò sí ẹ lè rí èéfín kan, iná kan, kó má jẹ́ pé nǹkan kan wà lábẹ́. Èéfín ló máa kọ́ rú jáde àbí iná ló kọ́ jáde ni. There is no smoke without fire. Kò sí èéfín láì jẹ́ pé nǹkan kan ló ń tì í sálẹ̀ kó tó di pé náà yẹn máa wá jáde sókè. Iná MC Olúọmọ, ìyẹn Akínsànyà, ó ní àwò kan tó tì lẹ́yìn, àbóyè èéfín ìrànlẹ́ máa pè tó tì lẹ́yìn, torí lẹ́yìn ìgbà tó pé òun náà kúrò ẹgbẹ́ NURT tìpínlẹ̀ Èkó, ó kúrò ńbẹ̀ ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé láti ẹnu kọmíṣánná fún information ní ìpínlẹ̀ Èkó, ìyẹn bàbá wa ọ̀gá mi sà Gbẹ̀ngàn Mọ́tọ́ṣọ̀. Wọ́n ní pé gbogbo ìṣe activities NURT ní ìpínlẹ̀ Èkó suspended, wọ́n dá wọn dúró. Wọ́n nítorí nǹkan tí wọ́n ń fà ní national àti state láàrin ara wọn, ó lè dá yánpọnyánrin sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, kí ó má di pé ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán láṣẹ wá ń sọ̀rọ̀ ká mo dẹ̀ jẹ́ òrà àwọn èèyàn, àwọn aráàlú àwọn kí ni gọ́ọ̀mẹ̀ntì yẹn ń wò, kí ni kọmíṣánná ń wò, kí ni gbá kan ń wò, kí ni nọ́mbà sọ pé kó tó di yánpọnyánrin, ẹ̀ka ń gara yín lẹ̀, kẹ kúrò ní wo iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ̀dá dúró tí tẹ̀ máa fi yanjú ọ̀rọ̀ àárín yín. Ìyẹn la kọ́ sọ pé àti sọtẹ́lẹ̀ náà, ṣé kìí ṣe pé transportation garages committee tán fẹ́ dálẹ̀, tán fẹ́ kí MC Akínsànyà kó jẹ́ MD, general manager, nǹkan náà fẹ́ ṣe báyìí. Ẹ̀hún náà lẹ́ MC Akínsànyà náà lẹ́ MC. Ẹ̀wọ̀n rò pé mi mọ nǹkan tí mo sọ náà lẹ́ MC Olúọmọ ṣèpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹ pé ṣé kìí ṣe pé ló ń ṣẹlẹ̀ yìí? Àǹkan ní àkòrí bẹ́ẹ̀, àǹkan lórí bẹ́ẹ̀, ẹ̀pá àwọn oníròyìn pápápá ó ti ń lọ. Kátó wí kátó fọ̀ báyìí, lọ́mọ kan bá ju fọ́nrán píam, ó ti congratulate bàbá ẹ̀ sórí Instagram ẹ̀ ìpè MC Olúọmọ MD, managing director, kí ló ṣe pé náà, Lagos State Transportation Parks and Garages. Nígbà tó ka gbogbo ẹ̀ lọ́wọ́, mo ní ẹ̀gbọ́n, ṣé wọ́n tún jẹ́ MD, general manager, MD fún committee ni? Wọ́n yẹ tẹ̀ sórí Instagram ẹ̀ nìyẹn. Ìyẹn máa pè ẹ̀yin ará ilé, ojú wo lè fi wò ó ẹ̀ níta ń sọ pé gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Tó bá yẹ pé tòótọ́ yẹn kọ́ yìí sọ pé owó tó ń gbà ní gbogbo parks àti garages káàkiri, ibo lowó ìwọlẹ̀ sí, kí náà fi ń ṣe? Àwọn èèyàn sì ń béèrè ipe gbogbo àwọn NURT yìí, àwọn agbèrò yìí, àwọn náà jẹ́ kékeré ni kí owó ọkọ̀ kó máa gara ní gbogbo ìgbà, kó máa wọ́n. Àwọn náà máa sọ èyí tó ní mọ́tò máa gbé, tó ní mọ́tò gbọ̀ngbà tó bá dé páàkì tó fi kan lọ́kadà. Kò sí ọ̀kadà ₦50 mọ́ nípínlẹ̀ Èkó báyìí.
Kò sí ₦100 ní any drop ẹ báyìí, ₦100 ní. Wọ́n sì tún wá ń kọ́ wa ní pé àwa tá a kọ̀ tá a rìn, ó yẹ ká bẹ̀rẹ̀ sí rìn dáadáa ń sìn. Exercise kúkú ní rìn bó kí wàá ṣe rìn pé kẹ́ máa rìn, kẹ́ máa jẹ lẹ́rìn, kẹ́ máa mu lẹ́rìn dòdò, kẹ́ máa ṣe lé. Gbogbo owó tó ń gba ìbò ló ń wọlé sí, tí kì wá ṣe pé ìjọba gan gbà nù owó yìí, bóyá ọ̀nà láti wá jẹ́ kí ìjọba kó rí i pé owó yìí kò fún káàkiri fún ni pé kó wọn mọ́ra. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń béèrè ni pé ṣé kò sí òfin mọ́ ni? Nígbà tán ní èèyàn kò gbọ́rọ̀ sí àjọ àwọn lẹ́nu, tẹ́yìn wá ní pé tọ́mọ ẹ wá bọ́ sórí kíní tó wá ń kí bàbá ẹ̀ pé wọ́n ti fi jẹ oyè, wọ́n ti fi jẹ alága ti Lagos State Transportation Parks Garages. Ẹjọ́ torí ọlọ́ọ̀bọ lọ́nà wọ́n èmi ṣàkíyèsí kinní kan àná ní kinní ìbẹ̀rẹ̀, bóyá àwọn ọmọọṣẹ́ wọn tó wá wà ní gbogbo ibùdókọ̀ káàkiri, ní páàkì, ní gáràjì, ní gbogbo ẹni, bóyá ròyìn ò tí dọ́dọ̀ wọn, wọ́n sì gba owó èrò lónìí, wọ́n gbowó lọ́wọ́ àwọn onímọ́tò. Gbogbo tá a ti ń kérò, bó bá ṣe ń load báyìí, mọ̀ pé ó ti sanwó load kó tó di pé wọ́n lè jẹ́ kó dúró sórí ìlà. Bóyá tó wá dúró sórí ìlà, gbogbo èrò tó bá ti ń gbèrò tán báyìí, ó tó gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ wọn fún wọn. Owó ẹ̀ẹ̀mejì, gbogbo ìgbà tó bá ti ń wá sórí ìlà ni wọ́n ń gba owó lọ́wọ́ wọn. Bí la fẹ́ bá yàrá já, ẹ̀yin náà ẹ̀ tí mo kọ́ tẹ́lẹ̀ sọ, ẹ jẹ́ ká délé agbára, ká lọ́wọ́ nǹkan tán ní fún wa lọ́hùn-ún kó tó di pé Ká Sálàyé ń tẹ̀síwájú ní abala tó kàn. Ẹ má bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tí bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ti sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ ọkọ̀ ojú irin, ètò epo tánú ẹ̀ tó lọ láti Èkó lọ sí ìlú Ìbàdàn, tepo tánú ẹ̀ táwọn èrò rẹ̀ tán wà wípé wọ́n wà stranded, lẹ́yìn wákàtí 2 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún lè gbéra láti tẹ̀síwájú nínú ìrìn àjò náà. A ti sọ nípa ti fàákájà tó wà láàárín àwọn NURTW àti ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé láti dẹ́kun ìyànpọ̀nyanrin tó lè tipasẹ̀ bẹ̀ jáde. A ti sọ nípa yẹn náà. Ẹni báyà fẹ́ sọ nípa ohun tó ṣẹlẹ̀ lójú òpópónà Lagos Ìbàdàn Express Road náà ní tẹ́ bá ń lọ sí Ìbàdàn. Ohun tá a gbọ́ lánàá tó jáde sínú ìròyìn òun ni ti àjàgbé ọkọ̀ agbépo, petrol tanker ètò lànà tó gbiná ní ká tó dé Mòwe, bí ibi tí MFM tí ìjọ yẹn wà, agbègbè yẹn ni ó ti gbaná. Nítorí àìpé ọba tẹ̀yẹ pé àgbọ́ pé àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn bẹ̀, ṣùgbọ́n nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ ni. A mọ̀ pé bí epo ṣe wọ́n yìí, ẹni tó ní táǹkà epo tó jóná, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Awakọ̀ tó wa táǹkì tó ń wa kínní, bóyá pé kò ní mi tó fẹ́ ṣe, kò ní mi tó fẹ́ wà mọ́ báyìí o. Àwọn ọkọ̀ míì tó tún fara gbá ìjàmbá yìí náà, bọ́nà ti fẹ́, bóyá mọ́tò ẹ̀yọ̀kan tẹ́ni yìí náà ni tó fi rántí tùrọ̀tùrọ̀ káàkiri ni ó ti jóná ń bẹ̀. Títí wọ́n ẹ̀ṣẹ̀ tún ṣe ni, ṣé ńgbà tó ti jóná yìí, tí kinní jóná lórí ẹ̀, gbogbo tó fi ọ̀dà yìí, mo mọ̀ pé ibẹ̀ yẹn á ti ní àpá báyìí. Ìgbésẹ̀ wo náà gbé láti rí pọ́n tún ibẹ̀ ṣe? Torí tàn bá ti tún ṣe, bójú bá ti ń rọ̀, bó tún máa bẹ̀, kó má jẹ́bi tí wàhálà títí tún ti máa bẹ̀rẹ̀, títí náà ẹ̀ṣẹ̀ tún ṣe tó ti máa bẹ̀rẹ̀ lélẹ̀. Táwa ni ó ní ẹ̀bí lórí ọ̀rọ̀ kínní tó jóná àti ìmọ̀ tó fà ó lè jẹ́ wáyà kan ló gbára wọn, ó lè jẹ́ kan a lè sọ. Ṣùgbọ́n n ta mọ̀ ni pé ìjàmbá yìí bó ti gẹ́gẹ́ bí ohun tí ẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀tọ́ ẹ̀ṣọ́ ojú pópó, ìyẹn spokesperson of the Federal Road Safety Corps, Ogun State Command, ìyẹn Florence Okpe, ó fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ nìkan ẹ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó fìdí ẹ̀ múlẹ̀. Ó dàbí pé àwọn mọ́tò míì náà wọ́n tún dàbí mọ́tò méjì náà ni wọ́n fi ara gbá nínú ìjàmbá yìí. Ṣùgbọ́n àrí àkọsílẹ̀ bóyá àwọn èèyàn kú níbẹ̀ àbọ̀n farapa. Tá mọ̀ ni pé mọ́tò jóná, epo jóná, epo dànù, epo ṣòfò, epo jóná. Bẹ́ẹ̀ ni owó ló jóná yìí. Kọ́lọ́ ń ṣàánú Ọlọ́run àfòfò rẹ̀ mí. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ nìkankan gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ta yìí rí, àgbọ̀pẹ́ nìkankan kú ń bẹ̀ àbò farapa. Ọpẹ́ ní fọ́lọ́run. Ètò tó wá dà bẹ́ẹ̀ ni pé ṣé ìjọ Wednesday àbíjọ́ wo níjọ́ Wednesday là ń kíra pé Happy International Women's Day. Báwa ṣe máa ń ṣàjọyọ̀ ẹ̀ káàkiri àgbáńlá ayé, irú àwọn wo là ń ṣàjọyọ̀ fún? Irú àwọn wo là ń kí? Irú àwọn là ń gbéga? Irú àwọn là ń ṣèwúrí fún? Ẹ ṣé iṣẹ́ ọwọ́ wọn ni? Ṣó tẹ́ wọn lọ́rùn àbí ò tẹ́ wọn lọ́rùn? Gẹ́gẹ́ bíi tiwa ní ọdún yìí, lọ́dún tó kọjá, a gbé àwọn èèyàn wá láti ilé ìgbìmọ̀ aṣòfin tájọ sọ̀rọ̀. A tún gbé lọ́ọ̀yà náà wá láti pé ìrólágbára obìnrin nípa ìṣe òṣèlú àti ìṣèlú. Títọ́dún yìí, wọ́n ní "Break the bias, break the bias" náà sọ. Bias wo ni? Kọ́ má jẹ́ kóbìnrin fẹ́ dépò kan, kó má ṣe kinní kan. Bẹ́ẹ̀ náà tún ní àtúnṣe ayẹyẹ fún àwọn obìnrin tó jẹ́ pé ìṣe wọn ó ti jẹ́ nǹkan ìwúrí, ìṣe wọn ó ti jẹ́ àwòkọ́ṣe. Ṣùgbọ́n ètò wá ṣẹlẹ̀ níbi táwọn kan tó ti ṣàjọyọ̀, èmi ò dáyàn kankan lẹ́jọ́, mi dáyàn lẹ́bi o. Ó ní ti Chima tó ṣe kí ni, Chidinma Àdúrà ojú Àdọ́ra Ojukwu. Ṣé ti rántí orúkọ yẹn? Ẹni tí wọ́n lọ pa ẹni tó ní iléeṣẹ́ TV kan, Àtàgà, ó ti yé yín ṣe pé awuyewuye jáde lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní Chidinma Àdúrà Ojukwu, ẹni tí a fura sí pé ó pa adarí iléeṣẹ́ Super TV, Osifo Ataga, ní ọdún tó kọjá. Lọ́dún yìí o, 2022 yìí, àtẹ̀sígbọ̀n kankan nípa ẹ̀ náà, àti nǹkan jẹ́jọ́ lórí ẹ̀ àti gbọ̀n kankan. Ṣùgbọ́n gbà tán ṣe International Women's Day, nínú àhámọ́ tó wà, ṣe pé suspect sì ni wọ́n ti dá lẹ́jọ́, ṣùgbọ́n ibi tán fi pamọ́ sí, torí pé ẹjọ́ apànìyàn ni wọ́n ló ń jẹ́ náà dá ni wọ́n náà fẹ̀sùn ẹ̀ kàn. Wọn ò lè jẹ́ kó lọ ilé kó máa jẹ́jọ́ nílé ilé, kó wá máa jẹ́jọ́ láti ilé ní ilé ìgbẹ́jọ́. Wọ́n wá fi pamọ́ sí Kirikiri Correctional Center yìí. Náà bá ní wọ́n ṣe competition láti ṣe ayẹyẹ International Women's Day. Omidan tó rẹwà jù, Chidinma ló mọ̀ tó wọlé o. Òun ló rẹwà jù nínú ọgbà ẹ̀wọ̀n nínú àwọn obìnrin. Náà bá gbadélé lórí, náà bá bẹ̀rẹ̀ sí ṣé wàá rí oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ lórí ẹ̀rọ alátagbà. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní à ọmọbìnrin ọmọ ológo mà ní, ibikíbi tó bá wà ṣáá, ó máa jáde yàtọ̀ ni. Àwọn kan ní àà kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń sọ aago mọ́wọ́? Ẹ̀gbọ́, ṣẹ́jọ́ tèmi ní àbẹ́jọ́ Chidinma, àbẹ́jọ́ àwọn tí wọ́n mójútó wọn ní ọgbà ẹ̀wọ̀n pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, àbí tàbí pé ibi tẹ́rí bá dání sínú àlákú gbé, bí ìgboro ò bá dùn, inú ilé máa dàbí ìgbẹ́. Ẹ jẹ́ ká wá múnú ilé tó dáa tẹ́rọ̀ kó dàbí ìgbẹ́, kákú jẹ́ kó dùn. Bóyá yẹn náà fi ṣe àgbékalẹ̀ beauty pageant ní inú ibi tí wọ́n wà. Ńgbàgbọ́ wọn lè jáde ní tòótọ́, ọmọbìnrin ló tún jáwé olúborí. Ọmọ iṣẹ́ yàtọ̀ ṣá, náà bá tún gbé akẹtẹ adélé lórí. Nígbà tí èmi náà wo kinní wọn àrùn pẹ̀jọ́ nítorí nígbà táwọn èèyàn sọ tí èmi ò sọ nǹkan kan o, ṣùgbọ́n lórí ètò mo fẹ́ béèrè bóyá ntẹ́mi ń rò lẹ́yìn náà rò. Ó dáa náà, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi sórí kíni, lórí Instagram, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́, Instagram àbí Facebook. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ tàbí kẹ́ ẹ fi ṣọwọ́ sórí 09057012081. Ṣé kí n pè é lẹ́ẹ̀kan sí? Ó yá, steady go. 0905 701, ẹ ti kọ́, 2081. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Kí lẹ́yìn náà rò lórí ọ̀rọ̀ yìí? Ẹni tó ń jẹ́jọ́ apànìyàn lọ́wọ́, àwọn kan wá ní tán fi kó tán fi ń ṣe beauty pageant fún wọn, ó yẹ kán pe àwọn èèyàn kó wá fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, kán lè jẹ́ èèyàn gidi. Correctional center náà pé èmi wá wò pé ṣé beauty pageant tó ṣe náà, ṣé kìí ṣe pé correctional center náà ni pé kó ní ẹ lè dùn, kó lè rò pé òun má yìí lọ́jọ́ ọ̀la tó dáa, tó ń bá tọ́lọ̀ bá kó rí torí bá kó ń yọ nínú ìtò ń wà yìí, tó ń bá fi lè jáde, wọ́n yà gbájúmọ́ kíni. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé bọ́ọ̀yàn tán ṣe make-up fún, ó lè ti kọ́ṣẹ́ make-up ńbẹ̀. Aṣọ tán wọ̀, àmọ́ bóyá ń lọ fún wọn lọ́fẹ̀ẹ́ ni àbí wọ́n rán fúnra wọn ni, a lè sọ. Ẹ èmi ò mọ bí ó ṣe jẹ́, ṣùgbọ́n bó ti wù kó rí, àyèkáyè tó wù ká lè wà, ẹ jẹ́ ká máa fọpẹ́ fún Ọlọ́run, nítorí òun lọ́ba alápàdúpẹ́, òun náà lọ́ba a lè wí lè ṣe, òun náà lọ́ba a lè ṣe lè wí, òun ló mọ ohun gbogbo nínú ohun gbogbo. Kábíyèsí ni Olóòní ń dò ní ọlọ́la òǹdọ̀la, bóyá tó bá tẹ̀ máa dájọ́ ọkú fún un gan, áyì wà nínú àkọsílẹ̀ pé wọ́n múnú ẹ̀dùn kó tó di kó jáde kúrò láyé. Ẹ má gbàgbé, wọ́n yìí fẹ̀sùn kàn ni, kì í sì sọ nìkan ní jẹ́jọ́ ẹ, kì í sì sọ nìkan ló ṣe ló kópa nínú beauty pageant, òun nìkan kọ́, wọ́n pọ̀ tí wọ́n jìjọ ṣe. Ẹ àwọn tí wọ́n ń kọ́ tó wà pẹ̀lú wọn ní ọgbà náà, ẹ ayẹ́ká gbóríyìn fún wọn, ṣùgbọ́n wọ́n ti sọ fún yín pé irú nǹkan báyìí wọ́n ní kò tọ́ nínú ọgbà ẹ̀wọ̀n. Ó yẹ́ra pé tó ẹ̀ ń fún wọn ní ìwúrí pé wọ́n yìí dáa, ṣùgbọ́n tẹ́yìn bá wọn bẹ́ẹ̀ náà, tẹ́ bá lọ condemn ẹ̀ náà tí ò tí ì jáde, tó bá ṣeé ṣe tó máa pé wọ́n máa dá alẹ̀ tó jáde, gbogbo ìrírí ẹ̀ nígbà tó bá wà lọ́gbà ẹ̀wọ̀n tí ò bá dáa, ó lè tún jẹ́ kó tún di nǹkan tó máa tún jẹ́ kí ó tún wá di kó wá gíràn sí i nínú ìwà tí ò dáa. Ẹ jẹ́ ká máa wò ó sọ́tún, ká máa wò ó sósì. Ọmọ kékeré ní Chidinma yìí, ọmọ 21 years, bóyá 22 ló tẹ̀ ń lọ báyìí, 23 a lè sọ. Ó ṣàwàlá díẹ̀ ló fi lé ní 20 ọdún gbà tí wọ́n fi fi ẹ̀sùn yìí kàn án. Gbogbo fọ́tò wọn náà ni wọ́n gbé síta tó hàn gbadagbada, tó tún gbadé lé wọn lórí, tó lè ṣe kí ẹ wò. Ẹ jẹ́ fìyẹn lẹ̀. Ètò afẹ́pẹ̀kẹ́lù lónìí pẹ̀lú àlejò mi lájọ máa fẹ́ la máa kẹ́gbẹ́ wọlé. Tẹ́ bá gbàgbé, abẹ̀rẹ̀ àwẹ̀ Kìrìsìtẹ́nì lọ́sẹ̀ tó kọjá, ẹ ó yìí ń tẹ̀síwájú. Eléyìí la máa gbà tá máa fi dé ẹ tá máa fi ṣe àjíǹde, ọdún àjíǹde. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan láwọn béèrè kan tí mo máa ń béèrè tí kò hàn, tí máa ń fẹ́ wádìí pé báwo ló ṣe jẹ́ tó fi rí báyìí. Àwa ní pé gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi, kí ni Lẹ́ǹtì, kí ni ìtumọ̀ Lẹ́ǹtì sẹ́yìn gan? Ǹjẹ́ àti ẹ̀ ń gbà bó ṣe ká gbà? Ẹ jẹ́ ká délé agbára, ká lọ wo nǹkan tó ní fún wa. Bẹ́ẹ̀ tá bá padà dé ń pẹ̀lú àlejò mi lájọ tó máa wọlé sórí ètò lẹ́ẹ̀kan. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀ o, mọ̀ kí n pé ẹ kú kalẹ̀, ẹ kú kó lè dà tí òun wá bá ká. Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín pé tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ohun tàdé fẹ́ pẹ̀kẹ́lù ó ń dá lórí pé kí ni ààwẹ̀ tí ọmọlẹ́yìn Kristi ń gbà, ṣé àṣà ni tàbí ìṣe àbí ẹ̀sìn? Eléyìí ló mú wa kaná ìgboro ká lọ béèrè pé gbogbo àwẹ̀ kú ti bá wẹ̀ ńlẹ̀ Lẹ́ǹtì tá à ń sọ yìí àti wàá mú wà tá à ń gbà Lẹ́ǹtì mọ́ àmọ̀gbà tá à ń ṣe. Olùṣọ́ àgùntàn tó ń mójútó St. David's Parish ti First African Church Mission, àwọn náà wà lórí ètò pẹ̀lú mi lónìí yìí. Ẹ pé àwọn náà lè ṣàlàyé wọn lẹ́ni tó bá mojú Ògún ló ń pa bìnírè. Bàbá, ẹ bá wa kí ara lé pé wọ́n kà sán o.
Mo gbé orúkọ Ọlọ́run ga, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́dọ̀, torí pé òun ló ní gbogbo àkókò, òun ló ní ká máa bẹ tá sì ń bẹ, òun ló dẹ̀ lè ní ọmọ ṣíwọ́ iṣẹ́ tí kò sẹ́ni tí ó lè bẹ̀ lọ́wọ́ ẹ̀ wò. Mo fi oore ọ̀fẹ́ yìí, mo fi kí gbogbo ẹ̀yin ará ilé wípé ẹ káàsán gbogbo bí yòówù tẹ́ bá ti ń wo afẹ́fẹ́ yìí. Mo dẹ̀ gbàládùá lórúkọ Jésù wípé ẹ̀yin lẹ̀rí kàn lórúkọ Olúwa.
Àmín. Èmi lè rí kàn, ẹ̀yin lè rí kàn. Ẹ̀yin rí pé àdúrà náà fi gbé wa wọlé. Ẹni tó bá ti jẹ́ nípa ti ẹ̀mí, nǹkan ẹ̀mí náà la máa fi tọ̀nà ẹ̀. Bàbá yẹ ká gbà bí ìwọlé, kí ni Lẹ́ǹtì gan? Ká kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Lẹ́ǹtì jẹ́ àṣà àti ìṣe tó ní ṣe pẹ̀lú rírẹra ẹni sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ká jẹ ohun tí ó jẹ́.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé èdè Yorùbá ni Lẹ́ǹtì ni àbí èdè Lárúbá àbí èdè ibi tó ti wá? Ẹni pé àṣà àti ìṣe òun ni. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì, ǹjẹ́ ó ní ìgbà tí wọ́n ń gbà á?
Bẹ́ẹ̀ ni, ó ní ìgbà tí ó máa ń wáyé. A lè fi wé gẹ́gẹ́ bí wípé àkókò yẹn, inú ìwé Matthew láti mú ọ̀rọ̀ yẹn jáde. Ó dá lórí olùgbàlà, ẹni tí Ọlọ́run rán láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. So ó ní bá ṣe máa ń kà ní Christian calendar wa.
Christian tó ní kàlẹ́ndà tó yàtọ̀ sí ti À ń lò pé January to December.
A ní kàlẹ́ndà. Ó ní kàlẹ́ndà, ó ní bá àwa Kìrìsìtẹ́nì ní kàlẹ́ndà.
Òun náà ní kàlẹ́ndà bí àwọn Mùsùlùmí náà ṣe ní kàlẹ́ndà kan tán fi ń kà.
Èyí tá a máa fi ń kà á. Bẹ́ẹ̀ ni, àwa Kìrìsìtẹ́nì náà ní kàlẹ́ndà, ó ní bá ṣe máa ń kà á.
Ká Ṣàlàyé la pètò, ó yá, ẹ bá wa ẹ bá yànnà náà lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Ah, kàlẹ́ndà yẹn, ibi tí màá ti kọ́kọ́ mu ni wípé màá bẹ̀rẹ̀ lórí eérú.
Eérú?
Bẹ́ẹ̀ ni.
Ashes.
Bẹ́ẹ̀ ni, eérú. Eérú yẹn ó jẹ́ ìmọ̀ ọ̀pẹ tí àwọn ènìyàn tọ́jú fún ọdún kan.
Ìmọ̀ ọ̀pẹ náà ń pè ní eérú.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe wá jẹ́ eérú rèé, lẹ́yìn tí wọ́n bá tọ́jú ìmọ̀ ọ̀pẹ yẹn fún ọdún kan, wọ́n wá kójọ. Kíkójọ tó kójọ yẹn, wọ́n wá dáná sun, òun ló di eérú. Eérú yẹn, òun làwọn ìjọ kan ni wọ́n ń lò, kí má bàa dárúkọ ìjọ. Eérú yẹn làwọn ìjọ kan lò náà fi ń sáàmì síwájú orí wọn. Níwọ̀n ìgbà tó má fi lè rí àmì yẹn, ó ti fi hàn wípé ààwẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn kan nígbàgbọ́ lórí ẹ̀, kí má bàa dárúkọ ìjọ. So àwọn kan nígbàgbọ́ lórí ẹ̀ pé níwọ̀n ìgbà tó bá fi lè sàmì àgbélébù síwájú orí wọn, wọ́n ti mọ̀ wípé àkókò ààwẹ̀ ti tó.
Date wo kò wá kàlẹ́ndà wo, ṣé kàlẹ́ndà eérú yẹn wọ́n lè gbé, wọ́n lè sọ pé inú oṣù kẹwàá ń sìn, àwọn àṣàmì eérú sórí, wọ́n bẹ̀rẹ̀ Lẹ́ǹtì náà ni?
No, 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 kò ń ṣe. Ó ní 100 days la máa fi ń kà á gẹ́gẹ́ bí onígbàgbọ́.
100 days ní ìgbà wo sí ìgbà wo? Bí ìgbà wo náà máa ń bẹ̀rẹ̀ 100 days yẹn ní kíkà?
Tí àwẹ̀ yẹn bá parí, wọ́n á tún tún kà again ibi tó bá ti fall sí, but gbogbo ẹ̀ jùlọ, oṣù kẹta sóṣù kẹrin ló gbọ́dọ̀ jẹ́ sí.
Tó bá parí títọ́dún yìí ń sìn, wọ́n á tún ka 100 ọdún.
Bẹ́ẹ̀ ni. Ọdún tó ń bọ̀.
100 ọjọ́, 100 ọjọ́, ọ̀rọ̀ 100 ọjọ́. Ká Ṣàlàyé lẹ́tọ̀, ètò ní Ká Ṣàlàyé, ó yẹ ká sọ báyìí sìn. Ńgbà tó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ń sìn náà bí wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní fún ogójì Ogójì Ọjọ́.
Tó kọjá lọ. 40 ọjọ́. 40 ọ̀sán àti ogójì Bẹ́ẹ̀ ni.
ogójì òru. Tá bá máa kà gẹ́gẹ́ bí kàlẹ́ndà táwọn wò yìí sìn, ó ti bọ́ sí tó máa bọ́ sí April kan tó ṣe Good Friday.
Bẹ́ẹ̀ ni, Good Friday.
Ìyẹn Good Friday, ọ̀rọ̀ ń bọ̀ lórí Good Friday, bóyá ọlọ́jọ́ míì tó nìyẹn lọ́tọ̀. Tá bá kà, ó ti kọjá 40 days. Bó lọ́rọ̀ 40 days jáde? Báwo ni ṣe ń kà tó fi ń jẹ́ 40 days?
Bá ṣe ń kà ní wípé ọjọ́ ìsinmi, a kì í ka ọjọ́ ìsinmi mọ́.
Mọ́?
Mọ́ àwẹ̀ yẹn.
Máa wẹ̀?
Bẹ́ẹ̀ ni, a kì í ka ọjọ́ ìsinmi mọ́, ọjọ́ ìsinmi ò sí ń bẹ̀.
Ṣé ó nídìí pàtàkì tán ṣe fi ń kà mọ́?
Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé ọjọ́ ìsinmi bọ́ sí Sunday yẹn, bọ́ sí ọjọ́ ìsinmi lẹ́yìn tí olùgbàlà ṣiṣẹ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, tí tó fi dé Sunday yẹn. So Sunday yẹn free. Ìdí nìyẹn tí wọ́n fi kà mọ́, ṣùgbọ́n àwọn kan ń kà á mọ́ ló fi ń jẹ́ 46, ṣùgbọ́n kò sí Sunday ń bẹ̀.
Kò sí Sunday ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Monday sí Saturday nìkan Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé àwẹ̀ Lẹ́ǹtì yìí, tá a bá ní ká gẹ́gẹ́ bí nǹkan tá à ń rí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan sì mọ̀ ṣe ń gbọ́ ní ẹni 46 days, àwọn kan máa ń pé 46 days.
Saturday ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn kan 40 days.
40 days. Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní ṣe pẹ̀lú májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun?
Inú àárín yẹn, àdìtú ni, nítorí pé májẹ̀mú láíláí ó ń tọ́ka sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní ọ̀la. Kò ń ṣe ọ̀la Saturday tá à ń sọ yìí, bí ó ṣe ọjọ́ iwájú tẹ́nikẹ́ni ò mọ̀. So ibi tí 40 ọ̀sán àti 40 òru ti fìdí múlẹ̀, òun ni májẹ̀mú tuntun.
Wọn kò irú ẹ̀ wáyé rárá ní májẹ̀mú láéláé pé kán gbààwẹ̀ 40 ọjọ́
40 ọ̀sán àti 40 òru, májẹ̀mú tuntun, nítorí pé nígbà yẹn ni iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi iṣẹ́ ìfarahàn fáyé.
Bó ló ti wá bẹ̀rẹ̀ májẹ̀mú tuntun gangan? Ṣé gbà tó ní Jésù gbà á, àbí àwọn Jésù ló ní káwọn èèyàn máa gbà á, àbí Ọlọ́run ló kọ tó rà ibi tá a ti rí pé ó fẹ́ ní ìpa ẹ̀ a fẹ́ rí díẹ̀ nú ẹ̀ ni pé gbà tí Mósè lọ sórí òkè Sinai tó wà ń bẹ̀ fún ọ̀hún àwẹ̀ fún, ó wà níwájú Ọlọ́run ni, àbí?
Bẹ́ẹ̀ni.
40 days, kò mọ́mi, kò jẹ nǹkan kan. Bẹ́ẹ̀ dáná ìwòrán ayé òde òní fún lẹ́pọ̀ ni. A mọ̀ pé ó wà ń bẹ̀ ń gbà náà, ṣùgbọ́n gbà tá a dé májẹ̀mú tuntun, kó tó di pé Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àkówé ò wáyé.
Kò wáyé.
Ní ìgbà yẹn. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé mo sọ lẹ́ẹ̀kan wípé àdìtú ni májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun.
Májẹ̀mú tuntun.
Ǹjẹ́ jẹ́ wá gbàgbọ́ wípé Ọlọ́run náà ni Jésù? So tá bá wo Genesis, ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní júújú. Ṣé ń gbọ́ mi dáradára? Ṣùgbọ́n láàrin ẹ̀, tá bá dé Malachi tá à ń pè ní Malaki, kó tó tó Matthew, Ọlọ́run dákẹ́. Ọlọ́run wá Ọlọ́run dákẹ́ fún 400 years.
Kò sọ kankan, wọn náà báyọ̀ kankan sọ̀rọ̀.
So láàrin yẹn, Ọlọ́run wò wípé nu májẹ̀mú láéláé yẹn, ṣáwọn èèyàn tiẹ̀ máa yí padà, jẹ́ ní tiẹ̀ fi wo ṣe ọwọ́ wọn. Ṣùgbọ́n láàrin ìgbà tọ́lọ́run fi dákẹ́ fún 400 years yẹn, ìpòrúru ọkàn dé bá àwọn wòlíì ní ìgbà yẹn. Kí ni ìpòrúru ọkàn tó dé? Àkọ́kọ́, áńgẹ́lì ò bẹ̀ wọ́n wò. Ìkejì, iṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀. Ìkẹta, gbogbo ohun gbogbo lọ́jú pọ̀ ni ní ìgbà yẹn fún 400 years yẹn. Ní ẹ̀mí fi wá sọ nínú ìṣe àwọn àpọ́stélì orí 1 ẹsẹ̀ 11 tó ṣíwájú níbẹ̀, ó ń sọ̀rọ̀ nípa olùtùnú. So nígbà yẹn ni Ọlọ́run ṣẹ̀ wá ní òkè jẹ́ ń wá rán ẹnìkan tó máa lọ ní àwòrán ara. Òun lọ̀rọ̀ Jésù Kristi fi jáde, òun la fi ní Matthew fi jáde. Lẹ́nu ìgbà tí Matthew yẹn dẹ̀ wá farahàn, ló wá di pé iṣẹ́ ìránṣẹ́ Jésù ló ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní pẹrẹwu.
ó bẹ̀rẹ̀ Ká padà sórí Lẹ́ǹtì, nígbà tí wọ́n bí Jésù tó kò bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
No.
Ó kàn ń káàkiri fún iṣẹ́ bàbá ẹ̀, bó bá máa ṣe rán ni díẹ̀ díẹ̀ ni.
díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wò ẹni pé ṣé Jésù ló kọ́kọ́ gba àwẹ̀ 40 ọjọ́ yìí?
Gẹ́gẹ́ bí ìwé Matthew ti fìdí rẹ̀ múlẹ̀, ìwé Matthew orí 4 ẹsẹ̀ 11 tó ṣíwájú níbẹ̀, Jésù láríkà níbẹ̀. Jésù láríkà nípa 40 ọ̀sán àti 40 òru.
Mo ti ń fi kankan múlẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Ará lẹ́ẹ̀ máa bá mi dé o. Ẹ lè fi ìbéèrè yín ránṣẹ́ sórí 09057012081. Ẹ fi ìbéèrè yín ránṣẹ́. Ẹ jẹ́ ká wò báyìí sìn pé a ti fi kankan múlẹ̀ báyìí. Jésù ló fi ó tọ́ka ẹ̀ sí wa. Lẹ́yìn tí Jésù lọ, tọ́lá kan ń sọ afẹ́ papọ̀ wọn tó ṣẹlẹ̀ sí pé bọ̀dá John, ẹ̀mẹ̀ bọ̀dá Jésù, bọ̀dá Jésù, nígbà tá a wà pẹ̀lú bọ̀dá John, gbogbo àlà ń gbàwẹ̀. Àwọn tó ń tẹ̀lé ẹ̀yìn, ẹ̀yìn nìkan lẹ̀ ń gbà, àwọn tẹ̀yìn ní ògbà wọn gbàwẹ̀ tẹ̀lé yín, a sì pera ọlọ́mọ lẹ́yìn Kristi. Ǹjẹ́ a rí nǹkan tí ó lè fà á tó fi di pé lẹ́yìn tí Jésù lọ ló fi di pé wọ́n ní pé ó yẹ kán máa gbàwẹ̀? Torí àkọ́kọ́ Jésù ní kán máa gbàwẹ̀ ńgbà kò sákọsílẹ̀ pé Jésù ní kán máa gbàwẹ̀. Pé tóun bá ṣe wà lọ́dọ̀ yín o, mo fẹ́ gbàwẹ̀ ọjọ́ 3 yìí náà tẹ̀lé mi. Ṣùgbọ́n láyé òde òní ó ti yàtọ̀. Ẹ jẹ́ ká kó méjèèjì yẹn pọ̀.
Bíbélì náà fìdí rẹ̀ múlẹ̀ nípa ẹsẹ̀ ibi tẹ́ ẹ sọ yẹn. Àwọn kan ń gbàwẹ̀ ní ìgbà yẹn táwọn ọmọ ẹ̀yìn Jésù ò gbàwẹ̀. Wọ́n wá fẹjọ́ sùn.
Òun náà mọ̀ sọ.
Wọ́n fẹjọ́ sùn Jésù wípé "Ah, ah, àwa ń gbàwẹ̀, àwọn ọmọlẹ́yìn rẹ̀ ò gbàwẹ̀."
Bọ̀dá Jésù o.
Jésù dá wọn lóhùn padà. Ó ní nígbà tí ọkọ ìyàwó sì wà lọ́dọ̀ wọn, wọn ò ní gbà. Ṣùgbọ́n nígbà tí ọkọ ìyàwó bá kúrò lọ́dọ̀ wọn, tá a gba ọkọ ìyàwó kúrò lọ́dọ̀ wọn, wọ́n á gbà á.
Gbẹ̀rẹ̀ àwọn tipátipá.
Ṣá àwa àgbà báyìí?
Ó ti di tipátipá.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ká wò báyìí, ẹ̀wẹ̀ yìí wà fún ọmọlẹ́yìn Kristi.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá a bá máa wò ó láyé òde òní, ó fẹ́rẹ̀ pé láti January to December gan làwẹ̀ wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Èyí tá lẹ̀ ń gbà yìí sí, àwọn ọmọlẹ́yìn Kristi kan ò bá wọn dáhùn darapọ̀.
Ẹ ó wà bẹ́ẹ̀. Bíbélì wípé tí òpin ayé bá ti dé, oríṣiríṣi la ó máa rí. Ṣùgbọ́n ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni bá ní ìpayà Ọlọ́run, ẹni tí ó gbé àgbélébùú tí ò bójú wẹ̀yìn bí aya Lọ́ọ̀tì, dandan ni fún un láti gbà.
Láti gba eléyìí.
Láti gbà.
Èyí tí ojú ọlọ́gọ́rùn ọgọ́rùn 40 ọjọ́ táǹkà
40 ọ̀sán àti 40 òru yìí, dandan ni.
Gbogbo ọmọ lẹ́yìn Kristi gbà á.
Gbogbo ọmọlẹ́yìn Kristi pátápátá ló lẹ́tọ̀ọ́ àti gbà á. Àwọn kan wà, wọ́n yan 100 days, wọ́n yan 70 days, wọ́n ṣe, mi ò dispute ẹ̀. Mi ò dispute ẹ̀.
Wọ́n lè fi ṣàfikún.
Wọ́n lè fi ṣàfikún. Àwọn kan wà tó tiẹ̀ jẹ́ pé nínú ilé ìta tí ẹ̀ ń sọ yìí, wọ́n á ní àwọn tiẹ̀ ọ̀nà tàwọn ò gbàbẹ̀.
Jésù ti bá mi gbà wẹ̀.
Jésù ti bá wọn gbà.
Mo náà tó
Ìgbàgbọ́ tí wọ́n òun nìyẹn.
pé Jésù ti gba gbàwẹ̀ tó yẹ káwọn gbà.
Ṣùgbọ́n ẹni tó bá láròjinlẹ̀ nínú ẹ̀mí, Eléyìí gangan ní Bíbélì fìdí rẹ̀ múlẹ̀, tó jẹ́ tó kàn ń pa fún wa láti ṣe.
Nítorí títẹ́rù yẹn.
Nítorí ti eérú yẹn.
Ṣé ibo ni a ti lè rí tọ́ka sí nínú Bíbélì? Ẹni mò ń tẹnu mọ́, mò ń tẹnu mọ́. Ẹ àwa kàn jẹ́ onígbàgbọ́ ni, bó ti jẹ́ pé wọ́n bí wa sínú ìjọ Anglican tán bàbá wa lálẹ́, bàbá tí ń bẹ ní ọ̀run, kábọ̀ forúkọ rẹ̀, kó tó di pa á bẹ̀rẹ̀ sọ ní ti Holy Ghost fire consume them. Ṣé a lè fìdí ẹ̀ múlẹ̀ níbì kan pé ibi ìbàyẹn náà ti ní mo ti rí kẹ̀kọ́ kọ̀ọ̀kan tó ìgbìmọ̀ ló máa ń kọ mí lóminú pé mo ka kínní, ó kọjá 40 days, ṣùgbọ́n mo ti rẹ́kọ̀ọ́ kọ́ lórí ètò sí pé 100 100 days ló máa fi mọ ìgbà tí tọdún tó ń bọ̀ tó máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wá wò kí wọ́n á ló dé tó yẹ pé àwọn kan ibi tó ó fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì, ọmọlẹ́yìn Kristi òun là pera wa.
Ìrìn àjò yẹn ó wọnúra wọn nínú májẹ̀mú lálẹ́ àti májẹ̀mú tuntun, ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, a máa rí nínú Matthew, a máa rí nínú Luke, a máa rí nínú Mark, ibi tó fi ìdí rẹ̀ múlẹ̀ tá a bá wò dáradára.
ìdí ẹ̀ múlẹ̀ wọ 40 days and 40 nights.
Bẹ́ẹ̀ ni, but Matthew yẹn gangan òun ló fìdí ẹ̀ múlẹ̀ jù.
ló fìdí ẹ̀
So wàá yéèyàn nínú Mark yẹn, a bá wo Mark 1 from 12 down lórí eréfèé, ṣùgbọ́n ní bá láròjinlẹ̀, á mọ deep, á go deep into it.
Ọkàn sọ rérèfé, eréfèé. A mọ̀ pé ẹ̀dọ̀ ó ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ ká wá wò báyìí sìn, lẹ́yìn àwẹ̀ yìí ó ní ikú, àjíǹde, ìjìyà.
Bẹ́ẹ̀ni,
ìjìyà nínú àwẹ̀ náà ni ìjìyà wà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ̀kọ́ àti ìlàlọ́yẹ̀ wo gẹ́gẹ́ bí onígbàgbọ́, ipòkípò tó kéèyàn wà, àwọn nǹkan tó yẹ kó ṣe?
Ẹ ṣé olóòtú. Ṣe rí àsìkò tá a wà yìí, ó jẹ́ mo lè pè ní àsìkò ẹlẹgẹ́ fún àwọn onígbàgbọ́, nítorí pé kí n tó padà sórí ìbéèrè yín yẹn mà, ṣe rí, mo wòye nínú ẹ̀mí wípé kò sígbà tí àwẹ̀ yìí máa bọ́ sí, ogun máa dìde láàrin orílẹ̀-èdè kan sí kan. So ibi tí wọ́n á lọ nìyí.
Ẹ ti ṣàkíyèsí Ẹ fún alápẹ̀rẹ̀ méjì àbí mẹ́ta kan.
Bẹ́ẹ̀ ni, mo dìídì ìjókòó nínú ẹ̀mí. Ṣe rí, ó já sí nítorí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ nínú iṣẹ́ àwọn àpọ́stélì orí 12, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ó ní ní àkókò ìgbà kan, Hẹ́rọ́dù náwó rẹ̀ láti pa àwọn kan lójú nínú ìjọ, ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Ṣùgbọ́n nígbà tó di ẹsẹ̀ 5, lẹ́yìn tó pa arákùnrin yẹn, nígbà tó di ẹsẹ̀ 5, Bíbélì wípé àwọn ìjọ ń fi ìtara gbàdúrà fún Pétérù láti ní ìtúsílẹ̀. So nísìn àkókò tá a wà yìí, mọ́ àpàdà sórí ìbéèrè yìí o, ni wípé àkókò tá a wà ní láti máa fi gbàdúrà fún àwọn orílẹ̀-èdè tó wà nínú ìdààmú. Ẹ já ohun tó ṣẹlẹ̀ ní àgbáyé, kí má wulẹ̀ dárúkọ ìlú tó ṣẹlẹ̀ sí. Ní 2020, ó ní ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tá a wà yìí.
Lákòókò kìnìún ẹ gbogbo aláwa nù lé.
Lákòókò COVID. So gbogbo aláwálé àjáde, ṣópin ayé ò ti dé, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn kan tiẹ̀ wà tí wọ́n ń fi àfẹnujẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tó bá kéde bóyá CAN àbí CCN, torí mo pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run mo wà ní CAN. So tá a bá kéde àwẹ̀, àwọn kan ní kí ló kàn wọ́n pẹ̀lú àwẹ̀? Kò sí tó kàn wọ́n, adẹ̀pẹ̀rẹ̀ lónígbàgbọ́ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí mò ń sọ ni wípé àkókò yìí, gẹ́gẹ́ bí ọ̀kan nínú Kristi, a kò gbọ́dọ̀ fi àkókò yìí gbàdúrà fún àwọn tó wà nínú ewu, fún àwọn tó wà nínú ìdààmú, fún àwọn tó wà nínú wàhálà. Tá a bá ní kò kàn wá, tó bá pẹni tó súnmọ́ wa ńkọ́, kí la fẹ́ ṣe sí i? Ìrìn àjò kan ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ 2 sí ìta wà yìí. À ń gbàdúrà kan nínú ilé ìjọsìn. Ó wá ṣẹlẹ̀ wípé Sunday service là ń ṣe. Message jáde wípé ẹnìkan wà tó ń rọbí lọ́wọ́. Ní tilẹ̀ ń tọ́lọ́run, mi ò mọ ẹnìkankan, ṣùgbọ́n message yẹn jáde. Ọ̀tọ̀ lẹ́ni tó ń lé àdúrà. Ìgbà tẹ́ni yẹn parí, mo ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká fi tara gbàdúrà yìí.
Ẹ mọ̀ bínú o, ṣágílíkà náà máa ń rí báyìí lolúwa wí ni?
Áfíríkà làwà.
Áfíríkà ṣé náà máa rí ẹ Áfíríkà tàgílíkà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ náà sọ, báyìí lolúwa wí.
kọ́ ọmọ ìyá ọmọ ìyá kan náà ni wá. Ẹ ṣe rí, ayé ìgbà kan ni wọ́n ń fojú wò wá gẹ́gẹ́ bí ìjọ àwọn àgbà, ṣùgbọ́n nísìnyí a ti gba ipò mọ́ àwọn CAC gan lọ́wọ́ báyìí.
Tí mo ti ń wò nígbà tí wọ́n ní pé reverend ń bọ̀, reverend tí mo máa mọ̀ ń gbà yẹn, mọ̀ reverend bàbá wa ń gbà yẹn ní ìjọ wa tá à ń lọ, àgbàlagbà ni wọ́n. Ńgbà wọn á rí yín, máa rí pé, "Ah, reverend."
Jésù ti gbàjọba báyìí.
A dúpẹ́ lọ́wọ́ lọ.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ibẹ̀ ni message ti jáde.
Wípé ká gbàdúrà fún ẹnìkan tó ń rọbí lọ́wọ́. A gbàdúrà yẹn lótìtọ́. Àṣẹ nínú àwọn tá a jọ ń gbàdúrà tó jẹ́ nínú ìyá tó jẹ́ ìyá tó ń ránṣẹ́ ránṣẹ́ àlùfáà lọ́wọ́, àṣẹ ìyàwó ọmọ ẹ rọbí lọ́wọ́ tèmi ò dẹ̀ mọ̀. Ní present time yẹn, ní Sunday yẹn gangan, ń rọbí lọ́wọ́ tèmi ò dẹ̀ mọ̀. Ngbó má dé Thursday ọ̀sẹ̀ tó tẹ̀lé ló ní àlùfáà, ìyá yẹn gan tẹ̀ ti gbàgbé. Àwọn tí ìyá yẹn wá sọ fún pé ọmọ òun bímọ nìyá wá sọ gbà ẹ ti gbàgbé prayer tàgbà Sunday ni. Ìyá ní prayer wo? Ah, pé ká gbàdúrà fáwọn aláboyún. Ìyá bá káwọ́ lérí bí ìyá ṣe sáré wá sí church nìyẹn pé, "Reverend, àdúrà tàgbà Sunday, àṣé òun ni ó ń ṣẹlẹ̀ fún." Àṣé gbogbo ìgbà tíyàwó ọmọ fi lóyún, ìyá ò mọ̀.
Àwẹ̀ tí bẹ̀rẹ̀ ń gbà náà.
Àwò tí ìbẹ̀rẹ̀ gbogbo ìgbà tí mò ń sọ yìí. So ìyá ò mọ̀ pé ìyàwó ọmọ ẹ̀ lóyún. To the glory of God, ibi tí mò ń lọ gangan nìyí. Nínú àwọn tí wọ́n rọbí nínú ilé ìwòsàn yẹn ní ọjọ́ yẹn, 20 ni wọ́n. Ìyàwó ọmọ ìyá yìí nìkan náà ṣiṣẹ́ abẹ fún. Gbogbo àwọn 19 tó kù, gbogbo wọn náà ṣiṣẹ́ abẹ fún. So ibi tí mò ń lọ gan ni a gbọ́dọ̀ máa gbàdúrà àkókò yìí. Kò sígbà tá a lè gbàdúrà, ṣùgbọ́n àkókò yìí ó jẹ́ àkókò ọ̀wọ̀ tá a gbọ́dọ̀ fi béèrè.
Ok, àdúrà nínú àkókò tá a wà, kí làwọn nǹkan mìíràn tó yẹ ká tún máa ṣe? A mọ̀ pé tí wọ́n bá ń gbààwẹ̀, bí ìrọ̀lẹ́ ló yẹ kó, aago mélòó ló yẹ kó ṣínu, ló yẹ kó jẹun? Yàtọ̀ sí pé ṣé ó ní àdúrà wákàtí wákàtí tó yẹ kó máa ṣe ní àkókò yìí?
Ṣe rí nípa ti àkókò tó yẹ kí ènìyàn máa jẹun, ohun tí Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ìwòye àwọn ènìyàn ní pé nígbà tí oòrùn bá wọ̀,
tóòrùn bá lè jáde padà síta mọ́.
Tóòrùn ò bá ti lè jáde padà síta, oòrùn kì í wọ̀ lọ́sàn, oòrùn kì í wọ̀ láàárọ̀, bí kò ṣe ọwọ́ alẹ́. Ọwọ́ alẹ́ yẹn dẹ̀ ni ló fìdí múlẹ̀ gẹ́gẹ́ bí aago 6.
Ọ̀run tọmọ sóko wà o.
So aago 6 oòrùn kì í láti aago 6 Ó dẹ̀ tún wá ní time tí èèyàn tún lè jẹun dà.
Láti aago 6 kọjá èèyàn lè jẹun.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti di aago 12, kò gbọ́dọ̀ jẹun mọ́.
O ò gbọ́dọ̀ jẹun, even 10 gan ti pẹ́ jù.
Àwọn ìgbà kọjá yẹn náà ni, kọjá yẹn náà ni kí èèyàn máa jẹun aago 10 alẹ́.
10 alẹ́. Irọ́, ìgbà tẹ ní 12.
Ó náà mò ń sọ.
Oníyẹ́kẹ́ mi sọ̀rọ̀ 10. So oúnjẹ tá a bá dẹ̀ máa jẹ, ó gbọ́dọ̀ ní ìwọ̀n, kò ń ṣe àjẹyó.
Kì í ṣe àjẹyó.
Kò ń ṣe àjẹyó.
Bí èso.
Ó gbọ́dọ̀ èèyàn lè jẹun, ṣùgbọ́n kó má jẹ́ pé ẹ ó jẹ eléyìí, ó jẹ eléyìí, ó jẹ eléyìí, eléyìí máa jẹ eléyìí tó bá tún dọ̀la.
Ọpẹ́ o, mo fẹ́ ṣínú,
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ní ìpayà.
Ìpayà àti A gbọ́dọ̀ mọ́ lára.
A gbọ́dọ̀ mọ́ lára. Bẹ́ẹ̀ ni.
Ilé ìyàtọ̀ sípa mọ́ lára, ṣé ẹ̀rọ kókò tẹ̀ ká tó mọ́ lápò? Ẹlòmíín sì ń gbà àwẹ̀ ti bá wẹ̀ lẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Yàtọ̀ sí pọ́n yan àwẹ̀ fáwọn èèyàn káàkiri ìjọ gan, àwẹ̀ lè ó di dandan fún gbogbo onígbàgbọ́. Ẹni tí kò wá ní, bí àpẹẹrẹ ẹsẹ̀ ká kó pé nínú ìjọ ọ̀dọ́ yín sìn, ọ̀pọ̀ wọn tó ń jẹ́ ọmọlẹ́yìn Kristi nínú ìjọ ti African Church yìí, dandan dandan ni ó ti jẹ́ pé ó mọ̀ pé ó yẹ kí òun gbààwẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́tí kọ́ wọn. Òun wá ní tó nìyẹn, ẹlòmíín náà wà lára wọn tí ò ní. Kí làwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí káfíkásẹ̀ tó ní ìmọ̀ràn fún ara ilé tó ń wò wá àti fáwọn ọmọlẹ́yìn Kristi tó ń gbàgbọ́ nínú àwẹ̀?
Ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì fún wa ní pé lẹ́yìn àwẹ̀, àdúrà àti ìfifúnni. Ó dàbí ẹni tó gbé ìrẹsì kaná, á ṣàfi ingredient sí Maggi, àwọn kankan bẹ́ẹ̀ yẹn á fi sí kí oúnjẹ yẹn lè dùn jẹ, kí àwẹ̀ wa lè jẹ́ ìtẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àfi ká ṣe ìfifúnni. Ó tún wá lójú àwọn tá a lè ṣe ìfifúnni fún, àwọn tí wọn ò ní rárá.
Téèyàn nírètí pé máa fún yàn padà.
Àwọn tí wọn ò lè jẹun ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lójúmọ́, àwọn ló lẹ́tọ̀ọ́ Téèyàn lè fún tó máa jẹ́ ìtẹ́wọ́gbà.
téèyàn lè fún. Báwo ni wọ́n fẹ́ dá wọn mọ̀? Yẹn máa lọ títí lọ́ máa fún wọn.
No, èèyàn máa dá wọn mọ̀. Ó wà nínú ìjọ, ó wà ládùúgbò, ó wà nínú ilé, ó wà nínú ẹbí.
Nínú ìjọ.
Kò síbi tí ò sí.
Dandan kọ́ ni kó jọ́mọ ìjọ èèyàn.
Dandan kọ́ lọmọ ìjọ. Gbogbo ènìyàn ní gbogbo ogójì ọ̀sán àti ogójì òru yẹn, èèyàn gbọ́dọ̀ fi ṣe ìtọrẹ àánú kó lè nípa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, torí pé ó jẹ́ àṣà àti ìṣe dandan dẹ̀ ni fún wa láti lè ṣe.
Àwẹ̀ Lẹ́ǹtì, wọ́n ní àṣà àti ìṣe ni. Lákòótán, ǹjẹ́ ṣé ẹ̀sìn tún ni? Ṣé iṣẹ́ ẹ̀sìn ni?
A lè pè ní ẹ̀sìn, a dẹ̀ lè má pè ní ẹ̀sìn, nítorí pé kí ni, lóòtítọ́ àti lódodo, àwa Kìrìsìtẹ́nì là ń ṣe, àwọn onígbàgbọ́ là ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà lẹ̀sìn mùsùlùmí wà. Ṣùgbọ́n àwọn kan fi ń bojú tá ò fi mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá rí wọn láàárọ̀ ńsìn, àjọ máa gbàdúrà ni. Bẹ́ẹ̀ rí wọn lọ́sàn-án, àjọ máa gbà. Ńgbò bá dalẹ̀, Ọ̀tọ̀ ní tó máa pè. So ṣé ẹ̀sìn nìyẹn àbí ẹ̀sìn?
Ẹ̀sìn.
So
Wọ́n ti fi ti ìgbàgbọ́ dá mi lóhùn, wọ́n ti fi tẹ̀mí dá mi lóhùn. Wọ́n la lè pín lẹ́sìn, ṣùgbọ́n àwọn tó máa pọ́n fi Kìrìsìtẹ́nì bójú láàárọ̀, ṣùgbọ́n tó bá dalẹ̀ ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe. Wọ́n á béèrè pé ṣé ẹ̀sìn ni àbí ẹ̀sìn, àbí ẹ̀sìn ni àbí ẹ̀sìn? Wọ́n ní pé èwo ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìwọ tẹ̀ wò mí nílé, èyí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ̀sìn lẹ́ ń ṣe ni àbí ẹ̀sìn? Ṣé ẹ̀ ń fi dúdú bojú, ẹ̀ fẹ̀jẹ̀ sínú, ẹ̀ tutọ́ funfun jáde gẹ́gẹ́ bí ènìyàn? Ẹ̀jẹ̀ wà nínú tòótọ́, ìtọ́ funfun ni, ṣùgbọ́n òwe náà fi sọ wípé ṣé nǹkan tẹ̀ ń ṣe yàtọ̀ sí nǹkan tí ẹ̀ ń sọ jáde lẹ́nu. Lórí ètò Ká Sálàyé lónìí, ìjọ African Church aṣojú láyé ẹ̀ka ìjọ wọn St David's Parish tó wà lálágbàdo, òun ni a gbé wá sórí ètò láti wá ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ Lent. Mo ti rí nǹkan méjì gidi mú bí nísìn, kò sẹ́ni tó bá béèrè kankan nípa Lent lọ́mọ tí mi lè dáwọ́ ló 40 days, 100 100, máa bẹ̀rẹ̀ sí nígbà tá a bá ti pa 100 days ẹ ṣe lẹ́yìn tí Jésù bá ti Good Friday la máa bẹ̀rẹ̀ sí nǹkan 100 days.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Good Friday máa bẹ̀rẹ̀ sí nǹkan 100 days. Èmi náà lè sọ ìgbà tí Easter ọdún tó ń bọ̀ tó máa bọ́ sí. Lórí ètò Ká Sálàyé náà làwọn jàre. Bàbá dúpẹ́ tá a pè yín tẹ̀ jẹ́ wa.
Jésù ṣe.
Àjíǹde ara máa jẹ́, àwọn àríńbá ìfàmì òróró yàn yín kò ní gbẹ.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ abala àkókò Lẹ́ǹtì, bóyá ẹ fẹ́ polówó àjọ yín ni àbí nípa nǹkan tẹ̀ ń ṣe, ẹ darapọ̀ mọ́ wẹ́ẹ̀kan sí iléeṣẹ́ wa ní Kaftan TV. A wà nílé fún yín ní bíbà, àbá yín sọ, àbá yín pè, àbá yín nà ń bẹ fáwọn aráalé kí wọ́n lè gbọ́. Ẹ tó ṣe ìtọrẹ àánú lákòókò tá a wà. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ fáwọn èèyàn tó kù díẹ̀ káàtó ní àkókò yìí, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa, torí àwọn kan ń ṣe gẹ́gẹ́ bí gbọ́ lẹ́nu wọ́n sìn wọ́n lẹ́nikẹ́ni la lè fún. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa. Àwọn tá a bá ń fún àyà fọ́tò wa tó fi ránṣẹ́ sí yín kẹ́ lè wo pé kì í ṣe pé a gbà á pàpín láàrin ara wa. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún gbogbo àti àbá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa láti ran àwọn tí ó kù díẹ̀ káàtó fún ní àkókò àwẹ̀ yìí. Lórí ètò Ká Sálàyé ọjọ́ Friday, àní rẹ̀ jù báyìí lọ títí ọjọ́ ajé. Tèmi Adéjọkẹ́ Àjọkẹ́ ni wọ́n sọ pé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wà lámàríta jẹjẹ. Mo tún kí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí pé thank God it's Friday. Láti Ìbàdàn padà sí ìlú Èkó lọ sí ilé ìjọsìn ọjọ́ Sunday, bẹ́ẹ̀ ló ṣe máa rí lálàáfíà pẹ̀lú okun ara. Tó bá di ọjọ́ Monday, máa wá yànnà náà gbogbo bí mo ṣe rìnrìn àjò mi ní ìparí ọ̀sẹ̀ yìí, lópin ọ̀sẹ̀ yìí, màá wá nà ń bẹ̀ fún yín gẹ́gẹ́ bí ìṣe mi ní ọjọ́ ajé. Títí ọjọ́ ajé tí máa bá mi pẹ́, máa bá mi pàdé, mo sọ yìí pé ire àti ayọ̀, àlàáfíà Ọlọ́run ọba Elédùmarè kò ní fẹ́ ní kankan wá sílẹ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.